الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن حبيبنا وقدوتنا وسيدنا وقائدنا محمدا عبد الله ورسوله. اللهم صل وسلم وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run ọba, ọba àgbà, ọba aláyé lọ́run, ọba ògo, ọba tó fètò sí gbogbo nǹkan ọ̀kan láyé, ọba tó wá ṣẹ̀ṣẹ̀ ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó wá gbé Ìsìlámù lé lọ́wọ́ wípé kó máa jẹ́ aṣáájú gbogbo ẹ̀dá pátápátá. Ọlọ́run bá wa kẹ́ ànábì, bá wa kẹ́ àwọn aráalé rẹ̀, bá wa kẹ́ àwọn sàábé rẹ̀, bá wa kẹ́ gbogbo àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó máa fi súnà ànábì ṣiṣẹ́ ṣe tálíkì ọmọ òfìdí. Akíra wa ní gbogbo àwa tí Ọlọ́run bá fún ní àǹfààní wípé kí a máa wo Sunna TV, kí a sì máa wá tẹ̀lé ètò rẹ̀ lọ́kan ọ̀jọ̀kan. Ètò wa tí a máa ń mú wá fún yín náà ní ètò Tafsir Al-Qur'an, tí à ń tara rẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run ọba fúnra wa lódùn ètí Ọlọ́run ọba tó ṣe fátú rẹ̀ fáwa náà. Ọlọ́run ọba kó fún gbogbo wa ní àgbọ́yé. Ọlọ́run kó ṣe Al-Qur'ani ní ìkẹ́ àánú oríire tọ́lọ́run ń rọ̀jò rẹ̀ sí ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run kó ṣe Al-Qur'ani lóúnjẹ ẹ̀mí fún gbogbo wa tí ó máa já sí pé gbogbo àti abá ti ń ké a máa rí ìfọ̀kànbalẹ̀ àtàrà rẹ̀. Ọlọ́run yóò máa yọ aburú, yóò sì máa yọ ìnira tí bá ń kan ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run wá ṣe ní ẹ̀rí gidi fún wa níwájú Ọlọ́run ọba ní ayé àti lálùkìyámà. Má ṣe ní ẹ̀rí lé wa lórí ní ọjọ́ tí a bá pàdé ìrẹ́ Ọlọ́run tí ó wàá já sí wípé tòun ti bẹ́ẹ̀ ṣe ké náà tó bó lọ̀rọ̀ yín ṣe jẹ́. Ọlọ́mọ fi ṣàdánwò fún mi, ọlọ́mọ fi ṣàdánwò fẹ́yìn náà. Gbogbo ìta bá mọ̀ lẹ́ṣẹ̀ tá a gbà, ìta mọ̀ tá a gbà, ó tóbi ó kéré, Ọlọ́run kó forí ẹ̀ jì wá, kó yọ́nú sí wa, kó sì wá gbà wá lẹ́rú. Tafsir Al-Qur'ani náà là ń ké, òun là ń bá lọ yìí. Súra wa tá à ń ké náà ní Suratul Baqara. Àyà tí a sì fẹ́ mẹ́nu bà lónìí náà ní àyà 142 àti 143. Tí àyè bá tún gbà wá, á tún máa tẹ̀síwájú. Ǹjẹ́ Ọlọ́run bá ń sọ báyìí fún wa nínú Al-Qur'an? A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim. Sayaqulu as-sufaha'u minan nasi ma wallahum an qiblatihim allati kanu 'alayha. سيقول السفهاء من الناس ما ولاهم عن قبلتهم التي كانوا عليها. قل لله المشرق والمغرب يهدي من يشاء إلى صراط مستقيم. وكذلك جعلناكم أمة وسطا وكذلك وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا. وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول ممن ينقلب على عقبيه وإن كانت لكبيرة إلا على الذين هدى الله وما كان الله ليضيع إيمانكم إن الله بالناس لرؤوف رحيم. Lónìí, a mú àlàyé àwọn àyà yìí fún wa gẹ́gẹ́ bí Ọlọ́run Ọba ṣe sọ fún ọ́nà Al-Qur'ani tọ́lọ́run Ọba ń sọ wípé sayaqulu sufaha minan nasi, àwọn òmùgọ̀, àwọn tí ò pé ńlá kẹ́yìn, àwọn tó ti mukú mẹ́kọ̀ọ́, àwọn òpè èèyàn, àwọn tó ti dàbí àwọn ẹranko nínú àwọn èèyàn, òun ló fi sọ wípé sufaha minan nasi, nítorí wípé sàfáà yìí ṣe ìròyìn ọmọ èèyàn, ìròyìn ẹranko ni. Ẹranko ní máa ń hù òmùgọ̀, ẹranko ní ó ní máa ń ṣe ìṣekúṣe tí ò bá làákàyè mu, á sọ pé kò sí làákàyè fún. Ìdí nu tọ́lọ́wọ́n bá fi sọ wípé asúfàáhù mínà nẹ́ẹ̀sì, àwọn òmùgọ̀, àwọn aláìpé rí, àwọn tọ́rọ̀ òye, àwọn tí ń sọwájú mẹ́yìn mọ́pàkọ́ nínú àwọn èèyàn, àwọn irúfẹ́ àwọn èèyàn wa ni náà làwọn olùṣẹbọ, àwọn mùṣírìkú lárúbáwá lọ́lọ́run bá mọ́ sábà lo nọ́ọ̀sù fún láwọn àyè kọ̀ọ̀kan nínú Al-Qur'an. Nírúfẹ́ bí yìí náà léyìí tó pọ̀ jù nínú Al-Qur'an tí wọ́n ti ń di wípé ó ń kó gbogbo wa jọ. Àmọ́ ní ànẹ́sù níbí, àwọn olùṣẹ́bọ lọ́lọ́run bá ń bá wí jù. Bó fẹ́ bó jẹ́ wípé àwọn Yẹ̀wúdí náà tún wọnú ẹ̀, torí pé ń bẹ náà àwọn àfáà tí wọ́n ní asúfàhà òmìnà nẹ́ẹ̀sì ní àwọn Yẹ̀wúdí Màdínà lọ́lọ́run bá ń bá wí mẹ́. Àmọ́ àwọn olùṣẹbọ náà, àwọn ni àyà yìí tún wá súnmọ́ jù lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà. Àwọn òmùgọ̀ láàrin àwọn olùṣẹbọ, bó fẹ́ bó olùṣẹbọ náà tẹ́lẹ̀ òmùgọ̀ sáà ni. Láàrin àwọn Yẹ̀wúdí náà, àwọn bá ní sáyà kò kèétí ìṣẹ̀lẹ̀, ọlọ́wọ́n bá ní wọ́n wàá sọ, wọ́n ń bọ̀ wá sọ. Èyí á ti rí èyí tí ètí ìṣẹ̀lẹ̀ tọ́lọ́wọ́n bá fi wọ́n hàn nábì, ìyẹn ń jẹ́ sí wípé Al-Qur'ánù tá a gbé lọ́wọ́ yìí, nínú àwọn tí ń bẹ nínú ẹ̀, èyí tí ò tí ì ṣẹlẹ̀ tí ó padà ṣẹlẹ̀ ó pọ̀ mbẹ́. Ikhbarun bil ghaib, èyí tí kò sí lọ́dọ̀ ẹnìkan tẹ́nìkan lè dámà àfọlọ́ Ọlọ́run ọba yóò gbanú Kùránì yìí fi máa wá, yóò fi máa wá àdúmọ̀ nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìdínú tọ́lọ́run ọba fi ń sọ wípé sayaqulu, èyí wá ti rí tọ́lọ́run ọba fi wá sọ fún wa wípé ká ti mọ́ kalẹ̀ lọ́la wípé tí wọ́n bá sọ ọ́ yóò bà wá nínú jẹ́, àníri bí gbà sí, yóò kó nira bá wa. Ọlọ́run ọba máa wá sábà palẹ̀ ara wa mọ́ kalẹ̀, nítorí pé ntí àwọn bá ti gbọ́ pé yóò ṣẹ̀, tó bá wá ṣẹ̀ kì í mú nira lọ́wọ́ mọ́, kì í tún sí ìnira ń bẹ púpọ̀.
A ti gbọ́ pé wọ́n fẹ́ sọ, wọ́n sì wá sọ. Tọ̀ àgbà tá a ti gbọ́ pé wọ́n fẹ́ sọ ọ́ nì, àwa náà ó ti gbáradì fún wọn, á sì ti máa palẹ̀ mọ́ èsì wo láàfún wọn. Gẹ́gẹ́ bí Zamashari ṣe sọ, Zamashari ní káwa mùsùlùmí ká ti gbáradì kalẹ̀ kọ́rọ̀ ni ó tó dé, nítorí pé ọ̀rọ̀ kan ni tí ó bà wá nú jẹ́, tí ó tí tára wọn ò nílé gbà nígbà tí wọ́n bá ń sọ fún wa. Lọ́lọ́run fi ní àwọn kan wà sọ báyìí, ǹjẹ́ ẹ ti máa mọ bẹ́ẹ̀ ṣe ṣe? Kùránì àmọ́ sábà ṣe bẹ́ẹ̀. Èyí wọn ló sì pọ̀ jù nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí Ọlọ́run bá máa ń fi tànàbí wa Muhammad yẹs alóòna kí wọ́n bọ̀ wá bí ọ kánàbí ó ti máa palẹ̀ mọ́ kí wọ́n tó dé. Èyí ń ẹni tó bá látìlẹ́yìn Ọlọ́run, ẹni tọ́lọ́run bá fẹ́ tìlẹ́yìn, tọ́lọ́run bá sì fẹ́ kún lọ́wọ́, tọ́lọ́run bá máa ń ṣe bẹ́ẹ̀, tọ́lọ́run bá sì nífẹ̀ẹ́ sí ló ti fún ní àpẹẹrẹ. Irú ẹ̀ náà ni gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe máa ń ṣe fáwọn ẹni rẹ̀, rúkúyà tó ń sọ́ọ́lẹ́hà, rúkúyà sọ́ọ́lẹ́hà, tó já sí wípé mùsùlùmí yóò sùn, yóò sì lálàá, Ọlọ́run ọba ó ti fi palẹ̀ rẹ̀ mọ́ sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Ànábì sì sọ fún wa wípé àrùyà sọ́ọ́lẹ́hà juz'un min arba'ina juz'an min an-nubuwah. Aláàárẹ̀ àlá dáadáa tí Ọlọ́run ọba máa ń fi ránṣẹ́ sáwọn ẹni tiẹ̀, ìpín 40 ni. Tá a bá pín wáàyí sọ́nà 40, ìkan ńbẹ̀ náà ni àlá tó dáa tí Ọlọ́run ọba máa ń ṣe fún àwọn ẹni tiẹ̀. Ọlọ́run ọba wa ń sọ fún wa nínú àyà yìí wípé sin àmọ̀ wípé ní tí ó wà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú nù, sayaqulu sufaha, àwọn òmùgọ̀ yẹn, àwọn ọ̀dàlẹ̀ yẹn, àwọn tí làákàyè wọn ò pé nínú àwọn kèfèrí, àwọn mushrikun, àwọn olùṣẹbọ, àti nínú àwọn yehudi náà, kọ́dà nínú àwọn nàṣàrà náà, àtúrí tí ó tún sọ bẹ́ẹ̀ nù wọn. Kí ni wọ́n fẹ́ máa wá sọ o? Ma wallahum an qiblatihim allati kanu alayha. Nígbà tó bá wáyé tí Ọlọ́wọ́n ọba tó bá wá yí gábàásì ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò ní mọ́ṣíríkì, kò ní Baitul Makdisi, tó bá wá dojú rẹ̀ kọ Kaaba tí Ọlọ́wọ́n bá bá ní ànábì mọ́tò dojú kọ Baitul Makdisi, Jerusalem, ibi tí àwọn Yehudi àtàwọn Nasara ń dojú kọ fi ṣe ìbádà wọn ni, ìyàmọ́ dojú kọ bẹ̀ mọ́, mọ́ wá dojú kọ Kaaba. Ẹgbọ́n tí wọ́n padà wí o. Lọ́la wípé ó sì wáyé bẹ́ẹ̀, ó wáyé bẹ́ẹ̀ lójú ayé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nítorí pé ànábì gbà tí ànábì kọ́kọ́ dé sílùú Maka, rẹ̀ ànábì wa láti gbà tí ànábì kó Maka tó dé sílùú Madina, ànábì kọ́ lò ọdún 1 àti oṣù 4 lọ́dọ̀ àwọn kan. Lọ́dọ̀ àwọn ẹlòmíì wọ́n ní ọdún 1 àti oṣù 6 àti oṣù 5 ni ànábì lò nílùú Madina kó tó di wípé ayẹyẹ wá sọ̀kalẹ̀. Ànábì ń dojú kọ Jerusalem tí ń jẹ́ Baitul Maqdisi, ibi ànábì ń dojú kọ, ànábì fi ń kírun. Léyìí tó sì jẹ́ sí wípé ẹ̀mí ànábì wà níbẹ̀ ní gbogbo ìgbà wípé Ọlọ́run, àwọn Yahudi wọ̀nyí ni mo ń dojú kọ bí tí wọ́n ti ń kírun, yóò máa dàbí wípé àbí wọ́n lọ́lá kan ni, àbí wọ́n nípò kan ni la fi ń dojú kọ bẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀, Baitul Maqdisi yìí tí àwọn Yahudi ń dojú kọ, táwọn Nasara náà ń dojú kọ, kò jẹ́ ọ̀rọ̀ yẹn nínú ẹ̀sìn wọn, kò jẹ́ pàtàkì pàtàkì nínú ẹ̀sìn wọn. Lọ́la wípé ànábì Musa ò dojú kọ Baitul Maqdisi fi ṣe ìbádà tiẹ̀, torí pé Baitul Maqdisi ò tí ì di ti Musa lásìkò ni. Ànábì Suleimana nígbà tó kọ́ haikali rẹ̀ tán ló wá pe Àwọn ọ̀jọ̀gbọ́n Yẹ̀wúdí wípé ẹ mọ̀ wá bó o láti ṣe, ǹjẹ́ àní máa dojú kọ hẹ́kálì yìí tá a kọ́, kó máa jẹ́ pé ara rẹ̀ láà máa ṣe ìbáàdà sí. Lẹ́nu wọn fi kò sí ló fi wá débi wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní dojú kọ ibẹ̀ fi ṣe ìbáàdà wọn. Ǹjẹ́ kèé máa ń ṣe ọ̀rọ̀ yàn fún wọn ní ó fi jẹ́ sí wípé ara wọn kan tí wọ́n dojú kọ bẹ̀, á sì ra wọn kan tí wọ́n ní dojú kọ bẹ̀. Tó àwọn Nàsárà náà tó sì ṣẹlẹ̀ wípé Baitul Maqdisi náà lára àwọn kan nu wọn, àwọn tí wọn níbì kan táwọn dojú kọ ń tiwọn, nítorí wípé ṣọ́ọ̀ṣì tiwọn wọ́n kọ́ lérí gẹ́gẹ́ bí àwọn rúùmù ṣe ń kọ́. Àwọn rúùmù nígbà náà wọ́n sì máa ń kọ́ ní kíkọ́ wípé kóòrùn kó lè máa wọnú àyè ìjọsìn tàwọn láàárọ̀ ní òfin, nítorí pé òòrùn náà ni olúwa tiwọn tí wọ́n ń sìn. So àwọn Nàsárà náà nígbà náà, nígbà táwọn náà bẹ̀rẹ̀ tí wọ́n kọ́kọ́ ń kọ́ àwọn ṣọ́ọ̀ṣì wọn, ẹ rí wípé wọ́n á kọ́ tí ó kọ̀yìn sí ibùwọ̀ oòrùn, yóò wá dojú kọ ibùyọ oòrùn tó òun fi lè máa direct sí ọ̀dọ̀ wọn. Àmọ́ kò Nàsárà lásìkò wa yìí, ẹnìkan ò tún ṣàkíyèsí kan mọ́. Ẹ rí wípé kó wá ń dojú ṣọ́ọ̀ṣì rẹ̀ kọ bí tó bá wù ú ni. Ẹni tó dojú tiẹ̀ kọ òsì ìkan yẹn mọ̀, ẹni tó dojú tiẹ̀ kọ ibùwọ̀ oòrùn, ibùyọ oòrùn, ibi kó wá kàn tá ń ṣe tiẹ̀ ń lọ tiwọn ni. Àwọn náà ò níbì kan pàtó tí wọ́n ń dojú kọ fi ṣe ìbádà. Ǹjẹ́ àwa àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà ni Ọlọ́run bá gbé ọlá fún, ló gbé yìí fún, ló ní ká níbì kan tá a máa dojú kọ. Ǹjẹ́ ìgbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí kọ́kọ́ ń dojú kọ Baitul Maqdisi, ó jẹ́ ìdùnnú, ó jẹ́ ayọ̀, ó jẹ́ ìdùnnú fún àwọn Yẹ̀wúdí wípé kò mọ̀ tán. Nígbà tí ó pẹ̀sìn tó rẹ̀ pẹ̀sìn tòun lọ́lá, ó ní kinní kan, ibo ni wàá ń dojú kọ? Ṣé kìí ṣe sí wa náà ni? Kìí ṣe tiwa náà ni? Àwa la ṣáájú ẹ, ọ̀dọ̀ wa ló ti bẹ̀rẹ̀, ọ̀dọ̀ wa ló ti mú un tí ń ṣe, ló fi jẹ́ sí wípé kò níbi kan tó lè dojú kọ tó yàtọ̀ sí ọ̀dọ̀ wa. Èyí ń Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó lápa sí eré ìlànà Ànábì Ibrahim ahmed nígbà náà, nítorí wípé Ànábì Ibrahim nígbà tó parí Kaaba, tó kọ́ Kaaba tán, ó dojúkọ Kaaba ni. Gbogbo ìbádà tí Ànábì Ibrahim sì ń ṣe àti àwọn ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀, Kaaba náà ni wọ́n ń dojúkọ. Bẹ̀tẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbẹ̀rẹ̀ Islam, nínú tí wọ́n máa ń kírun, Ànábì àmọ́ dojúkọ Baitul Maqdis nígbà tó délùú Madina fún ọdún kan àtòṣù 6 àtòṣù 4 àbóṣù 5 lọ́dọ̀ àwọn kan. Àmọ́ gbogbo ìgbà yẹn Ànábì ń bẹ Ọlọ́run pé Ọlọ́run dá mi padà síbi tí mo fẹ́, bí tí mo fẹ́ náà ní Kaaba, dá mi padà síbẹ̀. Ọlọ́run wá sọ fún wa níbi nísìnyí pé tó gbogbo wa tó bá wá wáyé, tá a bá wá sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé má dojúkọ Baitul Maqdis má wàyí o, má wá dojúkọ Kaaba o, ẹ wá rí àwọn òmùgọ̀, àwọn ọ̀dàlẹ̀, àwọn tí nǹkan ò yé, wọn máa wá sọ báyìí wípé ma wallahum an qiblatihim allati kanu alayha. Èèmọ̀ tí rí o, Baitul Maqdisi ni wọ́n ń dojú kọ tẹ́lẹ̀, kí ló wá ṣe wọ́n tí wọ́n wá fi ibùdójúkọ wọn, gábàsì wọn tí wọ́n fi lẹ̀, gábàsì wọn tí wọ́n ń dojú kọ tẹ́lẹ̀, èyí àti rí tí wọ́n fi lẹ̀ tí wọ́n dojú kọ mọ́? Wọ́n bá mi wò dáadáa. Ma wallahum an qiblatihim, gábàsì wọn ń já sí wípé mùsùlùmí náà ló tún ní gábàsì Baitul Maqdisi tí wọ́n ń dojú kọ o. Tòun ti wípé àwọn Yahudi ni wọ́n níbẹ̀, àwọn ni wọ́n ń ṣèjọ́sìn ibẹ̀, àmọ́ ká wá mú un ní gábàsì, àwọn mùsùlùmí ló ní. Nídìí tá a ti ṣàlàyé fún yín tí wọ́n lọ, nítorí wípé mùsùlùmí nìkan ló ní ibi tí ń dojúkọ direct tí ò tà nígbà àwọn ẹ̀ tí ò bá dojúkọ bẹ̀ lẹ́ni tó mọ̀ọ́mọ̀ fi ṣe, mùsùlùmí ló ní. Àwọn yòókù, ibi tó wọ́n ní ibi tó kó wá ní dojúkọ fi ṣe ìbádà rẹ̀, kò sẹ́ni tó kàn náà. Lọ́wọ́ fi sọ wípé Qiblatihim, ibùjọ́sìn tiwọn. Àwọn mùsùlùmí ńlá ní nǹkan bẹ́ẹ̀, àwa ni Ọlọ́run ọba gbọ́lá fún fi ṣe bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí mo sì ṣe sọ, kó tó di wípé àyà sọ̀kalẹ̀ fánábì pé kánábì ó máa wá dojúkọ Kàábà, ó ní ìgbà tó ti ń dojúkọ Baitul Maqdis, ìgbà táyà wá sọ̀kalẹ̀, ó mẹ́nu hadisi wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní òun àyílà ànábì ń ké lọ́wọ́. Ẹ̀yìn ìgbà tánábì ké àyílà ní àyà sọ̀kalẹ̀, ànábì wá kí àlásàárì lẹ́ni tó dojúkọ Kàábà. Ìyẹn ń bẹ nú àwọn sàábé tí wọ́n ń bẹ láwọn àyè kan nílùú Madina tí àyà ni ò tí ì dọ́dọ̀ wọn, táwọn ń kí àlásàárì lẹ́ni tí ń dojúkọ Baitul Maqdisi. Sàábé tó ti wá kí òun pẹ̀lú ànábì wá dọ́dọ̀ wọn lọ́wọ́ sọ fún wọn pé àà rárá o, àmì mo fi Ọlọ́run bá fi jẹ́rìí fún yín, àyà ti sọ̀kalẹ̀ fún ànábì o, tánàbì tí wá ń dojúkọ Káàbà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Wọ́n lè ń ṣe lọ́dọ̀ àwọn Bani Sàlámà nílùú Madina, tó yá sí wípé wọ́n wá ti kí díẹ̀ nínú bíi rákà méjì ní ti dojúkọ Baitul Maqdis fi kí, wọ́n sì wá yí padà bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, wọ́n sì dojúkọ Kaaba fi kí méjì yòókù. Ni wọ́n fi ń pe mọ́sálásí ọ̀dọ̀ wọn ní Masjidul Qiblatayn, masjidi àbí aládojúkọ méjì, fún ọ̀pọ̀lọpọ̀ àwa tí a ń lọ sílùú Madina, tí à ń lọ sí mọ́sálásí ni tá à ń lọ ṣe ìbádà. Kì í ṣe pé mọ́sálásí ni ó fi ní ọlá kan, ó fi ní ẹ̀san kan tánà bí sọmọ wípé ẹni bá kí wọn bẹ oní ládàbà ládàbà yìí o, bí gbogbo mọ́sálásí kan náà, bí gbogbo mọ́sálásí yòókù náà lèyìn òun náà rí. Mọ́sálásí tó jẹ́ mọ́sálásí pàtàkì nílùú Madina tó lọ́lá tiẹ̀, tó yá sí wípé ìlọ́kírun ń bẹ̀ déédéé ládàá umura ni, òun náà ni Masjidu Kuba. Masjidu Kuba nìkan náà ló ní irú ọlá bẹ́ẹ̀, àmọ́ èyí tó kù mọ́sálásí ó lè níta tiẹ̀ náà bó ti ṣe wà. Ǹjẹ́ àwọn wọn sọ wípé àwọn òmùgọ̀ kan, àwọn ọ̀dàlẹ̀, wọ́n mọ̀ wá bí ẹ̀yin mùsùlùmí, ọmọ afẹ́yìn mùsùlùmí ṣe yẹ bí ẹ mọ̀ wọ́n o, wọ́n mọ̀ ti tuntun dojú kọ bí kan o, wọ́n ti tún fi ibi tán dojú kọ ọ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti fi ilẹ̀, wọ́n ti tún fi abọ̀ sí ní, wọ́n tún abọ̀ sí ní dojú kọ bòmí. Kí á ní í ṣe wọ́n? Kí ni tó ń darí wọn tí ó fi já sí wípé wọ́n mọ ibi tí wọ́n máa dojú kọ mọ́? Wọ́n ń tẹ̀ sọ́dọ̀ wa tẹ́lẹ̀, ìsín wọ́n tún padà tẹ̀ sí ibòmíì. Èyí àti rí kí ló kàn wọ́n máa wà lá, kí ni nǹkan náà, kí ló yí wọn padà kó mi tán bẹ́ẹ̀? Èsì Ọlọ́wọ́n bá wá dé. Ọlọ́wọ́n bá ní máa ń wí fún wọn lẹ́sì tí ń kagara bá ní, lẹ́sì tí ń kó bá ní, tí ń fi ní ṣe yẹ̀yẹ́, lẹ́sì tó sì ń sọ ìdí ọ̀rọ̀ fún ni fẹ́ni tọ́rọ̀ bá yé pé àmọ́ kò sọ̀rọ̀ lẹ́nu yín o. Qul lillahil mashriqu wal Maghrib. Ọlọ́run ní ànábì mọ́nà Ọlọ́run wọn fọ lẹ́sọ̀ yẹn bá ń ka ọ̀rọ̀ yìí báyìí fún wọn. Lillahi al-mashriqu wal-maghrib. Bá ń sọ fún wọn wípé dídarí rẹ kò níbi tó ti ń jọ́sìn, tó ti ń dojú kọ tẹ́lẹ̀, wá síbi tó ń dojú kọ nísìnyí. Kèé ṣọwọ́ rẹ ló ti kó o, kèé ṣe pé ó wù ọ́ kó máa yí padà sọ́tún, kó máa yí padà sósì o. Ọlọ́run ọba tó ní ọ́, tó gbèsè fún ọ, òun náà ló pa ọ́ láṣẹ o. Ọba tó sì pa ọ́ láṣẹ yìí, kí ni ìròyìn rẹ̀? Òun náà lọ́ba tó ní ibi tóun ti ń yọ, òun náà ló sì níbi tóun ti ń wọ̀. Ń já sí wípé ibi owó jẹ́ mẹ́ tá a ní o lọ, àṣẹ Ọlọ́run ọba ni o. Ìtẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ọba ló fi ṣe bẹ́ẹ̀, ìtẹ̀lé àṣẹ Ọlọ́run ọba ló fi ṣe bẹ́ẹ̀. Òyìṣẹ́ onífẹ̀ẹ́ ẹnu, òyìṣẹ́ ni tí ń ṣe nǹkan láì máa ń gbàṣẹ látọ̀dọ̀ Ọlọ́run. Sọ fún wọn wípé Ọlọ́run ọba tó ní ibùyọ oòrùn, òun náà lọ́ba tó ní ibùwọ̀ oòrùn, òun náà ló sì pa ọ́ láṣẹ wípé kó o ṣe bí o ṣe ṣe. Ọba yìí náà, òun náà ni máa ń fẹ́ ní ó bá wù fi mànà sí eré ọ̀nà tó tọ́. Eré ọ̀nà tó tọ́ náà la máa gbé ọ sí o. Ibi tó yẹ kó o máa dojú kọ náà ní Kaaba, òun náà lọ̀nà tó tọ́ tí nǹkan mi ò lè jọ, tí nǹkan mi ò sì lè tó. Ǹjẹ́ èyí ni àyà àkọ́kọ́ tí a kọ́kọ́ ké fúnra wa lónìí Ń jẹ́ àyà 132. Kí Ọlọ́run ọba kó túbọ̀ fún wa ní àgbọ́yé Alukur'ani jù bẹ́ẹ̀ lọ, kó sì wá ṣe wá lẹ́ni tí ó máa ké, tí ó sì máa gbọ́yé, tí ó sì máa mú lò. Ọlá àti tóbi Ọlọ́run.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, salatu wa salam ala rasulillah. Àtúbọ̀ tún kíra wa lẹ́ẹ̀kan sí lérí Sunna TV, lérí tafsiri Alqur'ani tí a ń bá lọ, Suratul Baqara. Aya tí a mẹ́nubà nísìnyí náà ni aya 143 tí ń jẹ́ 143, 143. Èèyàn ni a fẹ́ mẹ́nubà nísìnyí tí Ọlọ́run bá ń sọ fún wa wípé: وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول ممن ينقلب على عقبيه وإن كانت لكبيرة إلا على الذين هدى الله وما كان الله ليضيع إيمانكم إن الله بالناس لرؤوف رحيم. Àwọn ọba àlékè ọlá, ọba Allah, ọba tó lọ́rọ̀, tó làgbéká ọ̀rọ̀, tó lálàyé, tó sì já sí wípé ìmọ́lẹ̀ ní gbogbo ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run jẹ́ kí ìmọ́lẹ̀ Al-Qur'ani kó wọ nílé ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ọba wa ń tẹ̀síwájú, ó ń sọ fún ọ wípé wa kadhalik, gẹ́gẹ́ bí a ṣe fọ̀nà mọ́ yìí, tí a sì fi gábàásì tó jẹ́ ògidì gábàásì fún ọ, àfihàn, a sì wá tọ́ka rẹ síbẹ̀ síbẹ̀ sídìí rẹ̀. Kadhalik, bá a ṣe ṣe fún ọ yìí, kì í wá ṣe yìí òun nìkan lóore tá a ṣe fúnra nàbì wa Muhammad sallallahu alayhi wa sallam àti èèyàn àlùmọ́ nàbì, èyí tó fi jẹ́ sí pé yìí nìkan ṣoṣo lẹ ní gábàásì tó kàn fà, tó fẹsẹ̀ rinlẹ̀, tó sì dúró déédéé. Yẹ̀wúdí ò ní gábàásì gidi, Nasara ò ní gábàásì gidi, ẹ̀yin nìkan la yọ̀ǹda gábàásì fún, a sì ní kó máa jẹ́ ọ̀rọ̀ yàn fún yín. Ọ̀rọ̀ yìí ò mọ̀ wá tán mẹ́ o. Ja'alnakum ummatan wasata. A ṣe yín ní ìjọ rere, ìjọ onídéédé, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad ṣe tú ummatan wasata khiyaran udula, ìjọ tó dáa jù, ìjọ tó sì jẹ́ ìjọ onídéédé kì í ṣe alábòsí. Àbòsí ò sínú ọ̀rọ̀ yín. Ẹ̀yin lẹ dáa jù. Kuntum khayra ummatin ukhrijat linnas. Ẹ̀yin ni ìjọ tó dáa jù, tó wúlò jù tí a fi fún àwọn ọmọ ènìyàn wípé ẹ̀yin ọmọ ènìyàn o, ẹ gba àwọn ìjọ tó dáa jù náà ní ìjọ àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin níjọ tẹ̀ ń bẹ láàárín gbogbo ìjọ pátápátá, nítorí wípé ẹ̀yin lẹ fẹ́ ṣe kí ni? Litakunu shuhada ala nas. Ẹni tó bá lọ́lá jù náà nígbà àárín tó já sí pé gbogbo èyí tó kù yóò rọgbà ká rẹ̀ ni. Àwọn ọba ní kí ló fà á tá a fi ṣe yín bẹ́ẹ̀ tó fi já sí pé khiyaran udulan, Ẹ̀yin lẹ dáa jù, ẹ̀yin sì ni onídéédé jù. Àwọn àfáà múnú ọ̀rọ̀ yìí, wọ́n lo àyà yìí wípé ummatan wasata ń bẹ́nu ẹ̀rí fún wa tí àlànà bíbí sọ pé la tajtami'u ummati ala dalala. Àwọn ìjọ mi, ẹnu wọn ò lè kò sínú àánú. Tẹnu wọn bá kù sí nǹkan kan, ntọ́lọ́wọ́n bá fọwọ́ sí ni, ntọ́lọ́wọ́n bá gbà wọlé ni, nítorí wípé ẹni eré ni wọ́n, olùṣe déédéé sì ni àwọn ìjọ àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́wọ́n bá ní tó fà tá a fi wá fi yín, tá a fi wá ṣe yín bẹ́ẹ̀, litakunu shuhada'a 'ala nnas, kẹ́ ẹ bá lè jẹ́ni tí yóò ṣe, yóò jẹ́rìí, yóò jẹ́ olùjẹ́rìí fún gbogbo àwọn ènìyàn pátápátá láyé ní àti lálùkìyàmà. Bó o lè fẹ́ ṣe jẹ́ olùjẹ́rìí, òun ni wípé tó bá dọjọ́ àjíǹde, gẹ́gẹ́ ṣe wá nù hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì kọ̀ọ̀kan máa dé. Ànábì láwọn àwọn ànábì mi ò dé, èèyàn kan ṣo náà ni ó gbà fún wa. Ẹlòmí ò dé, kò ní sẹ́nìkan pẹ̀lú rẹ̀. Ẹnì kan ó dé, ẹlòmí ò dé, èèyàn méjì náà ni ó máa bẹ pẹ̀lú rẹ̀. Ànábì Musa yóò wá dé pẹ̀lú èrò bí lérò tìyẹntìyẹn, àmọ́ ànábì náà ní wàá ju gbogbo wọn lọ pátá, tèrò rẹ̀ yóò pọ̀ ju gbogbo èrò lọ. Tá Ọlọ́run ọba ọmọ wa bí àwọn ànábì kọ̀ọ̀kan léèrè, ànábì báyìí làwọn ànábì lágbájá, ǹjẹ́ o jíṣẹ́ fáwọn àdìgúnmọ́ rẹ? Yóò ní abẹ́ ni mo jíṣẹ́ fún wọn. Ẹ̀yin jàmá, ǹjẹ́ ànábì yín, ǹjẹ́ o jíṣẹ́ fún wọn? Ní akọ jíṣẹ́ kan fún wa o, àgbọ́ṣẹ́ kan lọ́dọ̀ rẹ o, kẹ́nìkan máa sọ̀rọ̀ sí wa lérí ń bẹ́ o. Ọlọ́run ọba wa bí àwọn ànábì léèrè, ǹjẹ́ lẹ́ni tí ó jẹ́rìí fún yín wípé ẹ jíṣẹ́ fún wọn? Ànábì kọ̀ọ̀kan mọ̀ wá sọ wípé bẹ́ẹ̀ ni alẹ́lẹ́rìí tàlẹ́lẹ́rìí yín o. Wọ́n máa ní ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn náà ní ẹlẹ́rìí tàwọn o. Ǹjẹ́ ìjọ ànábì ló fẹ́ jẹ́rìí fún gbogbo àwọn ànábì kọ̀ọ̀kan àtàwọn òjíṣẹ́ wọn? Èyí àti rí ọ̀dà àwọn tó wá wá lẹ́yìn tàwọn, ṣáwọn náà ni ó wá jólú jẹ́rìí ni? Bẹ́ẹ̀ ni Ọlọ́run máa sọ wí, wọ́n máa fún wa lésì wípé Ọlọ́run ọba ó ti ṣàlàyé ọ̀rọ̀ yín fáwọn nínú Al-Qur'ani wípé ànábì lágbájá ó lọ bá àwọn lágbájá báyìí, ó sì jíṣẹ́ báyìí fún wọn. Àwa ti ké nínú Al-Qur'ani àti gba ọ̀rọ̀ ni lóòótọ́ rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run sínú Al-Qur'ani wa. Èyí wọn la fi wá ń jẹ́rìí fún yín lérí gbogbo ohun tí ó wáyé. Ǹjẹ́ àwọn ìjọ ànábì wọ́n jẹ́rìí lérí gbogbo àwọn ìjọ tó ti wá lọ? Ànábì gangan fún ara rẹ̀, wa yakuna rasulu alaykum shahida. Ànábì gangan fún ara rẹ̀ ni ó wàá ṣe olùjẹ́rìí lérí àwọn àlùmọ̀ rẹ̀. Òun ló fi já sí gbà ànábì lọ́jọ́ hajjatul wada, Allahumma hal ballaghtu, Allahumma fashhad, hal ballaghtu, Allahumma fashhad. Jẹ́ Ọlọ́run bá jẹ́rìí lérí pé mo jíṣẹ́ fún ọ. Ànábì ó wàá jẹ́rìí lérí àwọn àlùmọ̀ tiẹ̀ náà. Ǹjẹ́ ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ní ummatan wasata. Tá a bá sì wá wo gbogbo nǹkan pátápátá lérí tí Ọlọ́run ọba ṣe, umma ànábì náà ló jẹ́ wasat. Wasat jẹ́ la jẹ́ láàrin gbogbo àwọn ànábì tó ti wá lọ. Àwọn Yehudi, ẹ̀sìn tiwọn, ẹ̀sìn wọn le dépò pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Ọlọ́run ọba tó ṣe nítọ̀ yìí bá ó kọ̀ fún wọn lérí ìgbẹ̀rùgbọ́nrin wọn tí wọ́n ṣe. Àmọ́ ńgbà tí àwọn àdéhùn ànábì dé, Ọlọ́run ọba ṣe gbogbo ẹ̀ ní ọ̀hún fáwọn wípé káwọn máa lò ó. Kátàyọ àlà lérí nǹkan kò sí lọ́dọ̀ ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀ máa gbọ́ ní gbogbo ìgbà táwọn ìwà sọ pé yassiru wala tu'assiru, Bashiru wala tunaffiru. Láàrin wọ̀ntúnwọ̀nsì ní ká máa bẹ, ká má le kókó, ká sì má wàá dẹ́ jù, ká má ròyìn dùnú fáwọn èèyàn, kọ́ mọ̀ jẹ́ pé gbogbo ìgbà iná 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 lẹ́wọ̀. Kì í ṣe tànàbì ummatan wasata àwọn àlùmọ̀ nàbì.
Ẹ̀ ní rí wa ká tayọ àlà kọjá nínú ohun tí ò bá dáa, kàbí ká sì wá tayọ àlà nínú nǹkan tó tún dáa náà, ká wá ṣe láṣe àṣepá àṣekú. Bẹ́ẹ̀ kọ́, wọ́sàtọ̀ àárín láàmú abẹ lórí gbogbo nǹkan pátápátá, lórí gbogbo nǹkan pátápátá. Àwọn Yahudi wọ́n pe Mariam, wọ́n sọ pé Mariam tó jẹ́ ìyá ànábì Musa ó ṣàgbèrè. Àwọn Nasara wọ́n ní bẹ́ẹ̀ kọ́, òun ni ìyá Ọlọ́run. Àmọ́ àwọn àdúrà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àárín làwọn ń bẹ̀ mbẹ̀ lérí wípé ó bí Mariam bímọ lóòótọ́, àmọ́ Ọlọ́run bá fi rúh sí lára, kò lọ́kọ, àmọ́ Ọlọ́run bá fi rúh ni òun ló dọ́mọ, òun ló di Isa. Àwọn bẹ̀ láàrin kò sí pé asọdùn asọkọjá là kò sí nínú ètò àwọn àdéhùn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lérí bẹ́ẹ̀ lọ́nà wọn fi sọ pé wa kadhalika ja'alnakum ummatan wasata. Báyìí o la fi ṣe yín ní ìjọ tí ń bẹ láàrin gbogbo òjọ, ní ti déédéé, ní ti dáadáa, ní ti wárí, ní ti ọmọlúàbí, tí kò síjọ kan tó bá yín. Nítorí wípé ẹ̀yin lẹ́ṣọlùjẹ́rìí fún gbogbo ọmọ ènìyàn tó bá dọjọ́ àjíǹde. Ẹ jẹ́rìí fún ànábì kọ̀ọ̀kan, ẹ jẹ́rìí wípé ànábì jíṣẹ́ fáwọn àlìhùmà rẹ̀ tí ò sí àtakò kan mẹ́. Ǹjẹ́ nínú oore ńláńlá tí Ọlọ́run bá ṣe fún ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí náà tún jẹ́ kan tí ìjọ ànábì fi wá yàtọ̀ sí gbogbo àwọn ìjọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ní kíbla tẹ́ ẹ fi yàtọ̀ sí gbogbo àwọn tó ṣáájú, bẹ́ẹ̀ náà lẹ́sìn wá jẹ́ ìjọ déédéé, ìjọ òrèrè tí ó wàá ṣolùjẹ́rìí lérí gbogbo àwọn ànábì tó ti ṣáájú, lérí pé àwọn òjíṣẹ́ wọn jíṣẹ́ fún wọn o, àwọn ni wọ́n ṣe olùgbẹ́ wọn ni wọ́n ṣe tí kòkò nàkí ni wọ́n wá tẹ̀lé àwọn òjíṣẹ́ wọn ni wọ́n fi wá ríra wọn níbi tí wọ́n wà lónìí o. Àwọn ọba tó wá ń padà sérí àyà àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí Ọlọ́run bá sọ ipò tí ń bẹ fún ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láàrin gbogbo ìjọ àti àwọn nǹkan ẹ̀ṣà tí a gbé fún ìjọ Ànábì wa Muhammad, Ọlọ́run ọba wa padà fún àlàyé nípa ọ̀rọ̀ kíbla, ibi gábàásì àwọn àlùmọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa fẹ́ sọ fún wa wípé tẹ́lẹ̀ àníkiri ànábì kó o máa dojúkọ Baitul Maqdis, wàyí o, àwa ní kó o máa wá dojúkọ Kaaba nísìn, kó o fi Baitul Maqdis sílẹ̀ kó o máa dojúkọ Kaaba. Ìdí wo la fi ṣe bẹ́ẹ̀? Òun lọ́wọ́ bá fẹ́ ṣe lálàyé. Ọlọ́wọ́ bá ní wa ma ja'alna al-qiblata allati kunta alayha illa lina'lama man yattabi'u ar-rasula mimman yanqalibu ala aqibayhi wa in kanat lakabiratan illa ala alladhina hada Allah wa ma kana Allahu liyudi'a imanakum inna Allaha bin-nasi lara'ufur rahim. Ọlọ́wọ́ bá ní wa ma ja'alna al-qiblata allati kunta alayha. Gábàsì tó ń dojú kọ tẹ́lẹ̀ tí ń jẹ́ Baitul Maqdisi tá a yọ̀ǹda fún ọ pé o máa dojú kọ tẹ́lẹ̀, léyìí tó fi fi gábàsì rẹ pàtàkì tó jẹ́ Kaaba tó fi lẹ̀ tó wá lọ dojú kọ Baitul Maqdisi ni à ń fẹ́ fún ọ lálàyé nípa ẹ̀. Kò sí nǹkan kan tó ṣe tó jàdá ṣe rẹ̀ o. Wa ma ja'alna, àwa ọlọ́wọ́n ọba náà la ṣe é bẹ́ẹ̀, a sì déédéé ṣe é bẹ́ẹ̀. Àfọ̀mọ́lẹ̀ yìí ń jẹ́ fún ànábì, tẹ́síkíà ló jẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ànábì kèé máa sọ̀rọ̀ fẹ́ẹ́nù, kèé sì sọ̀rọ̀ láti inú ìfẹ́ ẹnu wa, kèé sọ̀rọ̀ fẹ́ẹ́nù, kèé sì fìfẹ́ ẹnu sọ̀rọ̀.
Wáyé tọ́lọ́run bá gbé ránṣẹ́ sí òun náà ní máa múlò. Ọlọ́run bá wá ní gábàsì tí a ní o máa dojúkọ tẹ́lẹ̀, àdédé ní o máa dojúkọ bẹ́ẹ̀, ó nídìí. Ìdí náà ní pé kí ni? Lina'lama man yattabi'u ar-rasula mimman yanqalibu ala aqibayhi. A ṣe yìí káfí lè mọ àwọn tani nínú yín tí ń tẹ̀lé ànábì sọ, tí ń tẹ̀lé ànábì bó ti ṣe yẹ, tó jẹ́ sí wípé kò fẹ́ wádìí, kò sì fẹ́ béèrè. Tánàbí bá ti ní ìtọ́lọ́wọ́n bá wíre sam'an wa ta'a, ẹ̀rí wípé ó ti gbọ́, ó sì ti múlò, ó ti múlò lójú ẹsẹ̀ ni. Kò ní wá sọ wípé mi ò gbà yìí, kò ní wá pé ara mi ò fẹ́ ṣe yìí, kò ní wá ní rárá rárá rárá. Àṣẹ tọ́nàbí bá ti pa náà ni màá ń tẹ̀lé. Àwọn tí wọ́n wí pé wa ma kana li mu'minin wala mu'minatin idha qada Allahu wa rasuluhu amran an yakuna lahumul khiyaratu min amrihim. Àwọn eléyìí wọ́n yìí tún nírò kankan, wọ́n yìí tún lẹ́ṣà kankan nígbà tí Ọlọ́run bá ti pàṣẹ, àṣẹ tí Ọlọ́run bá àtànábì bá ti pa, òun náà làwọn ń tẹ̀lé. Ọlọ́run bá wá ní lina'lama, káwọn Ọlọ́run bá kábà lè mọ̀. Àwọn àfáà ní àlàyé ń bẹ níbi kálímọ̀ lina'lama yìí. Kí ni àlàyé tí ń bẹ ń bẹ? Ó ní wípé kò sí ní tọ́lọ́run bò mọ̀. Èyí tí kó wá fi ń ṣe tí ń ṣe, èyí tọ́lọ́run bá mọ̀ lámọ̀dájú ni. Èyí tí tọ́lọ́run bá tọ́ sọ wípé lina'lama, èyí ń kábà lè rí ń tá fi san wọ́n lẹ́san, kó lè jẹ́ pé àríṣẹ́ wọn tí wọ́n ṣe, káwọn lè mọ̀ pé èyí tẹ́ ẹ ṣe rèé, ẹ̀san yín ni, èyí tẹ́ ẹ ṣe rèé, ìyà yín ni. Nítorí wípé iṣẹ́ tá a fẹ́ ṣèdájọ́ lérí, iṣẹ́ nì yóò wá jáde, yóò kó nínú ílímù àlùgẹ́ìbì, yóò wá di iṣẹ́ tá a rí lérí ọwọ́ wọn. Lina'lama, wọ́n bá wá di wípé wọ́n wá ń ṣe nísìnyí, bí tọ́lọ̀ wọn bá ń lọ nù. Àbí bẹ́ẹ̀ kẹ̀, kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn múmìnì tí ń bẹ pẹ̀lú rẹ, kí wọ́n bá lè mọ àwọn ẹni tó jẹ́ sí wípé wọ́n ń tẹ̀lé ìlànà Ọlọ́run bá sàn. Àwọn tó sì já sí wípé yanqalibu ala aqibayhi, àwọn tí ó wàá rí ọ̀rọ̀ sọ, tí wọ́n wàá sọ̀sọkúsọ sí n tó ń ṣe, tí wọ́n wàá ní tẹ́lẹ̀ agbọ́bi tá à ń dojú kọ, à ń dojú kọ Baitul Maqdisi, à ń dojú kọ àyàwó ànábì Ọlọ́run, à ń dojú kọ àwọn tí wọ́n ti gbé sí yìí wá kó wọ́ tó dé, ibẹ̀ là ń dojú kọ tẹ́lẹ̀. Ìsìn wọ́n fẹ́ káwọn lọ dojú kọ Kaaba tó jẹ́bi tí wọ́n ti ń ṣẹbọ, tó jẹ́bi tí wọ́n ti ń ṣòòṣà, tó jẹ́ sípò àwọn mùṣírikí ni wọ́n ń bẹ́ ń bẹ́, tí ò tí ì dibi tá a fọ̀ mọ́, a máa wá lọ dojú kọ bí òòṣà wọn ránṣẹ́ ni àbí bó o. Lina àlàmà kí ànábì àtàwọn múmìnì yòókù náà kí wọ́n bá lè dá a mọ̀, kán mọ àwọn tó ń ṣẹ̀sìn lẹ́sìn sàn, kí wọ́n sì wá dá wọn tó já sí wípé wọ́n wàá tara ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ adójúkọ gábàsì, àdójúkọ gábàsì yìí, wọ́n wàá torí ẹ̀ yẹ̀ǹkọ́líbò àlá àkìdéyìí, wọ́n wàá yí padà sẹ́yìn lérí ìgìgísẹ̀ wọn, wọ́n wá yí padà pẹ̀lú ìgìgísẹ̀ wọn, ń já sí wípé wọ́n yí padà gbọ̀nà tẹ́nìkan ò lè ṣe, torí pé bí à ń bá wá mú kókósẹ̀ ákíbùnú, bí à ń bá mú kókósẹ̀ tó wá yí padà lérí ẹ̀, kò lè ṣeé ṣe, yóò padà ṣubú ni. Ọlọ́run ọba ní nígbà wọn bá wá tẹ̀rí kókósẹ̀ wọn, ákíbù kókósẹ̀, wọ́n wá yí padà lérí ákíbù wọn. Ẹ̀yin imagine bó lè ti lè ṣe èyí náà wò ó, ǹjọ́ ṣe é ṣe? Tí ò bá ti wá ṣe é ṣe, ń já sí pé gbogbo ẹni bá ní òun yí padà sérí nǹkan kan mẹ́, ó ṣubú sílẹ̀ ni. Nítorí pé wọ́n padà sérí nǹkan tí ń ṣe tẹ́lẹ̀, wọ́n padà sínú ẹbọ wọn. Àwọn àfáà ní a rí nínú àwọn tẹ́sí ò tí ì dúró lẹ́mìí wọn dáadáa nílùú Mọ̀dínà nígbà tí àyà yìí sọ̀kalẹ̀, wọ́n darapọ̀ mọ́ àwọn Yẹ̀wúdí lérí wípé àà Baitul Maqdisi la jọ ń dojú kọ tẹ́lẹ̀, Àtàwọn àtìyìn ìsìn Maka ló lóun máa dojú kọ. Maka sì ní ẹbọ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, òòṣà lásán ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, kò sí nǹkan kan mẹ́ tá a lè torí ẹ̀ fi dojú kọ bẹ̀. Yíyá sí pé òun náà tó á lọ dojú kọ ń táwọn olùṣẹ́bọ ń dojú kọ, wọn á jọ á ń di kankan náà lọ́hùn, àwọn ò lè ṣe yín mọ́ o. Jásí pé á fi Ìsìlámù yìí lẹ̀, ẹlòmíì wọn darapọ̀ mọ́ Yahudi, ẹlòmíì náà wọ́n padà sílùú Maka. Tó yẹ sí pé kákúkú máa lọ ṣe pẹ̀lú àwọn olùṣẹ́bọ náà tààrà, yàtọ̀ sí pé ká wà ń bí ká tún máa ṣe tọ̀hún ẹ̀ ránṣẹ́. Ǹjẹ́ illa lina'lam àtúrètú lérí wípé litemiyiz elimu ń bì yìí liyumayiza linumayiza, ká bá lè ṣàdámọ̀ ìṣàdáyẹrí láàrin àwọn olùjọ́sìn tí wọ́n ń ṣe ìjọsìn tààrà fún Ọlọ́run àtàwọn tó já sí wípé ya'buduna Allaha ala harf, eré ẹ̀gbẹ́ kan bí tí ni wọ́n ti ń ṣe ìjọsìn fọlọ́run, wọn dúró sàn lórí ìjọsìn wọn. Ìgbà bá rí wípé nǹkan jọjú nǹkan dáa náà ni wọ́n ń jọ́sìn. Tí wọ́n ti rí wípé ó ti fẹ́ mọ́ lé, ó ti fẹ́ mọ́ lé, wọ́n á ń padà sẹ́yìn lérí èyí tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ ni. Ǹjẹ́ Ọlọ́run wá fi ń sọ fún wa wípé wa ma ja'alna al-qiblata allati kunta 'alayha, gábàásì tó ń lò tẹ́lẹ̀ ni a máa ṣe fún àmọ́ fífún ọ, tí ìbá ṣe wípé kábà lè mọ àwọn ẹni tí ń ṣèjọ́sìn gidi fún ọ, káwà lè dá wọn yanrí sọ́tọ̀ọ̀tọ̀, ká mọ wọn lérí táwọn ń bẹ, ká sì mọ àwọn tó já sí wípé àwọn ti tún padà sérí ẹ̀sìn wọn tí wọ́n ń ṣe tẹ́lẹ̀. Ọlọ́run bá sọ fún wa wípé wa in kanat lakabiratan illa ala alladhina hada Allah. Ìmáa dojúkọ kíbla yìí, Kàábà tá a gbé fún ọ yìí, tá a ní o fi Bẹ́tìlì Mákídísì lẹ̀ kó o máa wá dojúkọ Kàábà nísìnyí tá a gbélé ọlọ́wọ́ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, má rò wípé nǹkan kékeré ni o. Wàláhì kájá wí fún ọ la ìbúra ń bẹ lérí ẹ̀, in kanat lakabira, nǹkan ńlá mà ní o, nǹkan tó le mà ní o, nǹkan tó gbọ́n wá rárá mà ní o. Illa ala alladhina hada Allah. Àwọn ọ̀bàlẹ̀jẹ́, àwọn ọ̀tá, àwọn òmùgọ̀, nǹkan ńlá mà ní o. Ara wọn ò gbá o, wọn ò mọ ríbi gbé sí o, wọn ríbi fararọ sí níbẹ̀ o. Àmọ́ àwọn tó rí wípé ìrọ̀rùn ló jẹ́ fún wọn, fàájì ló jẹ́ fún wọn, ìdùnnú ló jẹ́ fún wọn náà làwọn tó jẹ́ sí wípé hada Allah, àwọn tí Ọlọ́run bá fọ̀nà mọ̀, tí Ọlọ́run bá gbé wọn sórí ìlànà rẹ̀, tó gbé wọn sérí òótọ́ rẹ̀, tó gbé wọn sérí ẹ̀sìn rẹ̀, àwọn wọn ni bíntín ni ìrọ̀rùn ló jẹ́ fún wọn o. Ọlọ́run bá wọn sọ wípé wa ma kana Allahu liyudi'a imanakum. Nígbà tí àyà sọ̀kalẹ̀ tó di bí wípé àwọn mùsùlùmí wọ́n fi Bẹ́tìlì Mákídísì sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní dojú kọ Káàbà, àwọn Yahudi túbọ̀ wọ̀ jáde, wọ́n lọ bá Mu'adh ní Mu'adh bin Jabal wá gbọ́rọ̀ ààyè ti rí ẹni dojú kọ Káàbà, ẹni dojú kọ Bẹ́tìlì Mákídísì tẹ́lẹ̀, ẹni tó bẹ̀rẹ̀ sí dojú kọ Káàbà tẹ́lẹ̀. Nísìnyí gbogbo àwọn tẹ́ ti ṣèjọ́sìn kí wọ́n tó di ní tí wọ́n tó di bẹ̀rẹ̀ sí dojú kọ Káàbà, ẹ̀sìn tẹ́ ti ṣe ṣáájú kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní dojú kọ Káàbà, ìpàdánù gbogbo ẹnu, torí wípé ìdáyẹ ìbùdójúkọ méjì lérí ìjọsìn ẹnìkan ṣoṣo jásí pé ti pàdánù, ẹ mọ̀ ti pàdánù, ẹ mọ̀ ti pàdánù fún àyè ibi tẹ́ bẹ̀rẹ̀ sí ní dojúkọ yìí o. Kò sẹ́sì kan tí Ọlọ́run ó gbà lọ́wọ́ yín léyìí tẹ́ ti ṣe wá lọ o. Wọ́n ní bẹnu hadisi wà nù hadisi wípé àwọn sábẹ́ kan wọ́n lọ bá níbi àwọn sọ̀rọ̀ ànábì báyìí la mọ̀ ti bẹ̀rẹ̀ sí ní dojúkọ Káàbà nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ àánú àwọn ọmọ ìyá wa ni wọ́n ti ṣaláìsí, ni wọ́n ti lọ, tó sì já sí wípé Bẹ́tìlì Mákídísì ni wọ́n dojúkọ sí títí ni wọ́n fi kú, ni wọ́n fi kú. Ọlọ́run bá wa dáhùn, Ọlọ́run bá ní wa ma kana Allahu liyudi'a imanakum. Ìyá anábì bá wa wí fún wọn wípé kò lè wáyé, ma kana, kò ní í ṣẹlẹ̀ láíláyé, mumtana mustahilu ni, kò lè ṣẹlẹ̀, òun ni túmọ̀ ma kana. Ọlọ́run ọba tèmi o, Ọlọ́run ọba àgbà kò.
Kò ní wáyé láyéláyé wípé yòdì ìmánàkùn, kó fi ìrun yín tẹ́ kí kó fi ráre, kó fi nígbàgbọ́ yín kó fi ráre, kó wá sọ ohun tẹ́ ẹ ṣe ní dáadáa, kọ́lọ́hún gbé sọnù. Ọlọ́run yìí gbé sọnù láyéláyé o, nítorí pé kí ni? Inna Allaha bin-nasi la ra'ufur rahim. Ọlọ́run ọba, ọba ra'ufu sì ni, rahimu sì ni. Ra'ufu, ráfà, àánú tó jàánú lọ ní ń jẹ́ ráfà. Rahma náà ni ìkẹ́, ráfà náà ni ìnáàánú, ìdániyanrí pẹ̀lú oore, ká tún wá fẹ́ ni yàtọ̀, òní ráfà. Rahma náà ni ìkẹ́. Ìkẹ́ a lè ṣe fẹ́ ni a nífẹ̀ẹ́ sí àtẹni tá a nífẹ̀ẹ́ sí, àmọ́ ráfà, ẹni tá a nífẹ̀ẹ́ sí, ẹni tá a gbá tiẹ̀, ẹni tó súnmọ́ wa náà là ń ṣe yìí fún. Ǹjẹ́ inna Allaha bin-nasi, ọlọ́wọ́n ọba ó tún wá yan àwọn èèyàn lọ́tọ̀ wípé ẹ̀yin èèyàn o, ẹ̀yin lẹni tí a máa ṣàánú yín, tí a sì máa ṣe ìkẹ́ fún. Kí ọlọ́wọ́n ọba kó jẹ́ kí ìkẹ́ rẹ̀ àti àánú rẹ̀ àti oríire rẹ̀ kó máa dé inú ẹrù ẹni, kó máa gbé inú ẹrù ẹni kọ̀ọ̀kan wa. Kí ọlọ́wọ́n ọba kó sì ṣe àánú wa o, kó sì ṣe ọ̀pọ̀lọpọ̀ oore fún wa. Èyí ni tafsiri wa ní àyájọ́ tòní. Kọ́lọ́wọ́n ọba kó fún èmi àti yín ní àgbọ́yé alukur'ani, kó sì fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà àti oríire tí ń bẹ ní alukur'ani. Lọ́n jẹ́ kí ó sọ̀kalẹ̀ sí ilé gbogbo wa o. Ǹjẹ́ tí a tún fi máa pàdé ní ọjọ́ míì, ọjọ́ rí o. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله،